Ẹ̀yin èèyàn ilé, èwo lẹ ṣe? Bí a ṣe gbọ́ o, wọ́n ní kábíyèsí ní pé fún oṣù kan gbáko, àwọn ò ní bá àwọn olórí sọ̀rọ̀, àwọn ò ní yọjú sí wọn, wọn ò dẹ̀ gbọdọ̀ yọjú sáwọn. Wípé kó ní kálukú wà láàyè ẹ̀, wípé àwọn ń sọ fún wọn kán lọ ra lé, wípé wọ́n ṣe agídí, wọn ò ra lé. Ẹ jẹ́ ká jọ gbọ́ gbogbo gist tèmi. Ẹ̀yin èèyàn ilé, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ ní tí ẹ̀ ń darapọ̀ mọ́ channel mi, mú kí yín káàbọ̀ sí orí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Gist tèmi òun ni ẹ ti gbọ́ yẹn, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ yín fún àdúrótì yín lórí channel yìí. Ọlọ́run Elédùmarè á bá mi ran gbogbo yín lọ́wọ́ o. Ilé àti ọ̀nà yín kò ní dàrú o. Gbogbo nǹkan tí ẹ̀ ń fẹ́ ni Ọlọ́run máa ṣe fún yín. Ẹ̀yin èèyàn ilé, orúkọ mi ni Mashola. Mo máa ń sọ Yorùbá lórí channel mi. Mo máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní Nàìjíríà. Ẹ̀yin èèyàn ilé, tẹ́ bá ti subscribe, ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí òkè òkè. Lọ́lá yín á máa lọ́lá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Gist tèmi òun ni a ti sọ níbẹ̀rẹ̀ wípé kábíyèsí ní fún oṣù kan àwọn ò ní yọjú sí àwọn olórí yìí, àwọn ò ní bá wọn sọ̀rọ̀. Tán bá fẹ́ rí àwọn, kan fi message sílẹ̀. Wípé àwọn ní kán lọ ra lé, wọn ò ra lé. Àwọn ní kán kó lọ sílé wọn, wọn ò fẹ́ jáde nínú palace. Wípé àwọn gan fúnra wọn nísìn, àwọn ò ráyè tí wọn. Wípé kó ní kálukú wà ní orí ọwọ́ ẹ̀. Wípé kò sí nǹkan kan tó máa dà wọ́n pọ̀ mọ́. Wọ́n ní bí àǹtí wa wọ́n ní bó ṣe bẹ̀rẹ̀ sí sunkún nìyẹn tó ń bẹ kábíyèsí wípé kábíyèsí jọ̀ọ́, kán má bínú, kán forí jì òun, òun máa move kúrò nínú palace. Ẹ jẹ́ ká jọ máa gbọ́ gbogbo gist tèmi. Wọ́n ní kábíyèsí ní àwọn ń bá wọn sọ̀rọ̀ kán lọ ra lé, wọ́n ní wọ́n yarí, wọ́n ní wọ́n ò ra lé. Wọ́n ní àwọn ń bá wọn sọ̀rọ̀ kán move lọ sílé wọn. Wọ́n ní olórí Tèmítọ́pẹ́ nìkan ló move lọ sílé wọn, láwọn yòókù wọ́n ní ṣe wọ́n ń ṣagídí. Wọ́n ní nítorí èyí àwọn ban wọn, àwọn ò fẹ́ fi ojú rí wọn fún a month. Wípé kí oníkálukú kó wà ní ààyè rẹ̀. Wípé tí wọ́n bá fẹ́ send message sáwọn, kán send ẹ̀ through phone wọn. Wípé àwọn ò ní anything láti bá wọn sọ, àwọn ò fẹ́ bá wọn sọ̀rọ̀. Wípé kí oníkálukú, wọ́n ní gbogbo wọn bẹ̀rẹ̀ sí bẹ kábíyèsí. Wípé wọ́n ní Mariam ní òun máa kó lọ sí, òun máa kó kúrò nínú palace. Wọ́n ní kábíyèsí ò dá wọn lóhùn o. Kábíyèsí ní àwọn ò ní àwọn fẹ́ divorce wọn. Ṣùgbọ́n nǹkan táwọn ń sọ làwọn dúró lórí. Kí gbogbo wọn lọ sí ilé tí àwọn rà fún wọn, kán lọ máa gbé bẹ̀. The only person tá à ń sọ pé ó ti kó lọ ilé ẹ̀, òun ni olórí Tèmítọ́pẹ́. Ní ìsìn báyìí, Dr. Elizabeth náà ti ra ilé, wọ́n renovate ilé yẹn lọ́wọ́ torí Queen Naomi bẹ̀ wọ́n pé kán má move, wọ́n dẹ̀ láwọn máa move. Ẹ̀yin èèyàn lé, kì í ṣe nǹkan tó easy rárá. Kábíyèsí ní àwọn ń bá àwọn olórí yìí sọ̀rọ̀, wọn ò dáhùn. Wọ́n ní so ìtorí àwọn ban wọn, àwọn ò fẹ́ fi ojú rí wọn títí one month. Wípé tí wọn ò bá wá kó ẹrù wọn, kí wọ́n gba ibi tí wọ́n ti pèsè sílẹ̀ fúnra wọn láti lọ torí àwọn ò láwọn ò ra lé fún wọn, àwọn fẹ́ ra lé fún wọn. Àwọn tó gbórí dúró wọ́n ti ra lé fún wọn, àwọn tí ò dẹ̀ gbórí dúró, kábíyèsí ní kán kúrò nínú palace, kán lọ rent ilé, kán kó ẹrù wọn lọ síbẹ̀. So right now, kábíyèsí ní one month o, àwọn ò ní anything bá anybody ṣe nínú palace yẹn. Wọ́n ní ṣe ni Mariam ń ké pé Mariam ní òun máa kẹ́rù, òun máa kúrò nínú palace. Wípé kí kábíyèsí kó má bínú. Wọ́n bẹ̀rẹ̀ sí bẹ kábíyèsí. Ẹ̀yin èèyàn lé, nǹkan tí ò yé mi ni pé látijọ́ yìí tí kábíyèsí ti ń sọ pé káwọn olórí lọ ra lé. Ẹ̀yin náà mọ̀ pé olórí Rónkẹ́ àti Mariam àti Ashley ṣe ni wọ́n fárígá. A mọ̀ bóyá Ashley kó lọ sí ilé tí kábíyèsí ti gbé sílẹ̀ fún yín pé tí ò bá ti kó lọ síbẹ̀ o, kó má jẹ́ orúkọ àwọn mọ́. So a mọ̀ bóyá òun náà ti kó lọ, but gbogbo wọn ni wọ́n ń bá wí pé àwọn ò fẹ́ ní anything ṣe pẹ̀lú gbogbo àwọn olórí for one month. Àwọn ban wọn láti rí wọn fún oṣù kan. Kó ní kálukú kó wà láàyè ẹ̀ nítorí pé àwọn bá wọn sọ̀rọ̀, wọn ò gbọ́, wọ́n ń ṣàgídí. Láti bí oṣù kan tí kábíyèsí ti ń bá àwọn olórí sọ̀rọ̀, wọn ò dáhùn, wọn ò gbọ́ràn sí kábíyèsí lẹ́nu.
Ṣe ni wọ́n ń ṣagídí pé wọ́n tiẹ̀ ní Olórí Rónkẹ́ ní òun ò tiẹ̀ ní kúrò nínú palace tó, pé nínú palace yẹn òun ló máa retire sí. Ẹ̀yin èèyàn lé. Báwo ni inú ò ṣe ní bí kábíyèsí? Báwo ni kábíyèsí ò ṣe ní ban wọn pé àwọn ò fẹ́ rí wọn for one month? Ìgbà tó jẹ́ pé kábíyèsí ń sọ fún wọn pé kán kẹ́rù wọn, kán kó ẹrù wọn, kán lọ sí ilé táwọn rà fún wọn tí gbogbo wọn ò dáhùn. Olórí Tèmítọ́pẹ́ nìkan nínú wọn nìkan ló kẹ́rù lọ. Ìgbà tí Olórí Tèmítọ́pẹ́ tí ẹ̀ kẹ́rù lọ, ṣe ni wọ́n ń bá Olórí Tèmítọ́pẹ́ jà. Pé alábòsí ni Olórí Tèmítọ́pẹ́, pé ó ṣe jẹ́ òun nìkan ló máa kẹ́rù lọ sí ilé tí kábíyèsí ní káwọn lọ rà. Wípé kò yẹ kí ó ṣe bẹ́ẹ̀, wípé ó yẹ káwọn máa fight kábíyèsí ni pẹ̀lú Queen Naomi. Olórí Tèmítọ́pẹ́ dẹ̀ sọ fún wọn pé òun ò bá yẹn wá sínú palace ní tòun. Òun wá sínú palace láti wá fi ọkàn ọkọ òun balẹ̀ ni àti kóun dẹ̀ kọjú mọ́ ìgbésí ayé òun. Wípé ká máa ja ìjà tí ò lẹ́sẹ̀ ńlẹ̀ pẹ̀lú ẹni tí ò ṣẹ̀wọ̀n. Kí ni Queen Naomi ṣe fún wọn tó ń bá Queen Naomi jà? Wípé so òun ò lè ṣe irú nǹkan báyẹn ní tòun. Wípé tó bá jẹ́ pé nǹkan tó ń bá wá sínú palace nìyẹn, kán kọjú mọ́, kán máa ṣe. Wípé but òun o, òun ò ní lè máa bá wọn ṣe irú nǹkan báyẹn torí ìjà tí ò nídìí, tí ò lẹ́sẹ̀ ni wọ́n ń jà. Nǹkan tí Olórí Tèmítọ́pẹ́ sọ fún wọn nìyẹn. Ẹ dẹ̀ mọ̀ pé láti ìgbà yẹn dẹ̀ ní kábíyèsí nìkan àti Olórí Tèmítọ́pẹ́ àti kábíyèsí nìkan ni kábíyèsí ní time fún. To the extent pé wọ́n tiẹ̀ tún bá Olórí Tèmítọ́pẹ́ jà pé all the time kábíyèsí á máa mú wọn travel. Wípé wọn ò mú òun travel yẹn Ashley. Wípé ó ṣe jẹ́ Olórí Tèmítọ́pẹ́ nìkan ni wọ́n mú travel. Wípé nǹkan tí kábíyèsí ń ṣe kò fair. Wípé kábíyèsí ń ṣe partial láàárín àwọn. Ẹni tí ó bá gbọ́ràn sí kábíyèsí lẹ́nu ni kábíyèsí máa súnmọ́ náà. Olórí Tèmítọ́pẹ́ gbọ́ràn sí kábíyèsí lẹ́nu, wọn ò dẹ̀ fi ojú di ọ̀rọ̀ kábíyèsí, wọn ò pa ọ̀rọ̀ kábíyèsí, wọn ò pátì. Wọ́n dúró sí ibi tí kábíyèsí ní kán dúró sí ni. So why tí kábíyèsí ò ní gbọ́ràn sí wọn lẹ́nu? So right now, ẹ̀yin ará ilé, nǹkan tá a gbọ́ nìyẹn allegedly pé kábíyèsí ban gbogbo àwọn olórí yìí o. Wípé for now àwọn ò fẹ́ ní anything ṣe pẹ̀lú wọn fún oṣù kan. Kán má pe àwọn, kán má wá bá wọn, gbogbo wọn kán dúró sí ààyè wọn. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé kábíyèsí ti gbìyànjú tó fún àwọn olórí yìí. Kábíyèsí gbìyànjú fún wọn. Torí ẹ̀ kábíyèsí fún wọn ní more time wípé kí wọ́n lọ ra. Wọ́n fún wọn ní more time kán lọ ra lé. Wọ́n dẹ̀ sọ fún wọn kán kó lọ sílé wọn. Ṣùgbọ́n àwọn olórí ló ń ṣorí kunkun. Ní ìsìn kábíyèsí ti bínú, wọ́n láwọn ò ní bá wọn sọ̀rọ̀ for one month. Àwọn ban wọn. Wọn ò gbọdọ̀ fojú kan àwọn. Ah! Ẹ̀yin olórí, ẹ ṣé tẹ́ o. Ẹ ṣé tẹ́ pẹ̀lú bọ́kọ yín ṣe ń bá yín sọ̀rọ̀ tẹ́ ẹ gbọ́ràn. Òun ló dojú ẹ̀ ní ìsìn. Kábíyèsí, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Àwọn tó bá gbọ́ràn sí yín lẹ́nu, ẹ fà wọ́n mọ́ra. Àmọ́ tí ó bá gbọ́ràn sí yín lẹ́nu ni kẹ́ ẹ ban. Olórí Tèmítọ́pẹ́ ti kó lọ ilé ẹ̀. Olórí Elizabeth, Dr. Elizabeth ti ra lé. Àwọn tó bá ti ra lé tó dẹ̀ gbọ́ràn sí yín lẹ́nu, ẹ fà wọ́n mọ́ra. Ṣùgbọ́n àwọn yòókù tí wọ́n gbọ́ràn sí yín lẹ́nu, ẹ ban wọn. Ẹ gbọdọ̀ rí wọn for now. Bóyá tẹ bá ṣe yẹn, bóyá wọ́n á kó lọ sílé wọn. Ọlọ́run Elédùmarè á rán wa lọ́wọ́. Gbogbo etí tó ń gbọ́ mi, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o. God Almighty will be with you all. Ẹ ṣé, mo dúpẹ́. Òkè òkè lọ́lá yín á máa lọ, ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí. Please share this video, like and subscribe. God bless you all.